Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ tolómìnira IYPDRY tó jáde lónìí, Ọjọ́rú ọjọ́ 2 oṣù Ọ̀wàrà 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Olódùmarè tó dá wa ní ọmọ Yorùbá, Ọlọ́run tó ṣẹ̀dá wa sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá, Ọlọ́run tó dá ẹ̀jẹ̀ wa ní ẹ̀jẹ̀ ọmọ Yorùbá, ọba tó dá akọ tó dá abo sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá gangan gan, Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá o, abẹ́ ẹ̀yin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa gbé e gbà tí ìjọba, àwọn aṣojú ìjọba adelé tí wọ́n á fi wọ sẹkẹ́ríàtì, nítorí pé àwọn ọmọ aládé, àwọn ọmọ Yorùbá gangan ní ìjọba, ṣùgbọ́n àwọn aṣojú wa tí ó yẹ kó wọ sẹkẹ́ríàtì, gbogbo agbára tẹ̀yìn Ọlọ́run máa lò láti fi gbé àwọn aṣojú ìjọba wa wọ sẹkẹ́ríàtì, Ọlọ́run Olódùmarè bàbá bá wa ṣe, Olódùmarè bá wa ṣe ní kọ́kán, ọba àwọn ọba bá wa ṣe ní kọ́kán, Olódùmarè tó dá ilẹ̀ Yorùbá bá wa ṣe ní kọ́kán, ọwọ́ agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run bá wa fi gbé aṣojú ìjọba ilẹ̀ Yorùbá, bá wa fi gbé wọn wọ sẹkẹ́ríàtì láti lè lọ ṣe ètò ìmúṣẹ tẹ́ḿpìlẹ̀tì tí ẹ ti ọwọ́ màmá wa Modúpẹ́ Onítìrí gbé kalẹ̀. Tẹ́ḿpìlẹ̀tì yìí gangan ni àwọn aṣojú ìjọba wa fẹ́ lọ gbé kalẹ̀ ní sẹkẹ́ríàtì láti lọ fi díẹ̀ múlẹ̀. Gbogbo ohunkóhun tó bá máa ná ẹ̀yìn Ọlọ́run láti lè jẹ́ kí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá láti lè fi gbé tẹ́ḿpìlẹ̀tì yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún àwa ọmọ Yorùbá, Ọlọ́run, gbogbo ohun tó bá máa ná yín, Ọlọ́run dé kẹ́ ẹ ṣe. Àwa gbàdúrà wípé gbogbo ohunkóhun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí, Olúwa, òun gangan la fẹ́ kó fìdí múlẹ̀. Ohunkóhun ò gbọ́dọ̀ yẹ tẹ́ḿpìlẹ̀tì tí màmá Modúpẹ́ Onítìrí tí ẹ fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa. Agbára kágbára kankan ò gbọ́dọ̀ yẹ Ọlọ́run. Tá a bá wá rí ẹnikẹ́ni tó dábàá ẹ̀ tàbí tó rò lérò tàbí tó gbìyànjú ẹ̀ láti fẹ́ yí padà láti wákàtí tí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá bá ti gbé e kalẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa yí padà, Olúwa jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ ṣètùtù. Àwa gbàdúrà adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run wípé tẹ́ḿpìlẹ̀tì yìí ni àwọn ọmọ Yorùbá máa máa lò. Tẹ́ḿpìlẹ̀tì yìí la máa máa nǹkan tó wà nù tẹ́ḿpìlẹ̀tì yìí la máa máa ṣe. A ò ní padà tí láéláé títí táyé máa fi parẹ́. Adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run pé ohunkóhun, agbára kágbára, ipákípá, ènìyàn kí ènìyàn kò ní yí ohun tó wà ní tẹ́ḿpìlẹ̀tì yìí padà. Ohun tí ẹ̀yin Ọlọ́run fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa tó wà ní tẹ́ḿpìlẹ̀tì yìí la máa lò títí láéláé. Ó dà àṣẹ, àṣẹ ní tèbà.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́, àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé Ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Kí eku ilé gbọ́ kó sọ fún toko. Ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), gbọ́dọ̀ rí i dájú pé òun ṣe ìwádìí dáadáa kó tó sọ ohunkóhun nípa orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá (DRY), kó sì rí i dájú pé òtítọ́ ọ̀rọ̀ pọ́nńbélé ni òun sọ láìsí àfikún tàbí àyọkúrò, bí bẹ́ẹ̀ kọ́ ó léwu gidi. Gbogbo àgbáyé pátá, tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ lórí Democratic Republic of the Yorùbá (DRY), kí ẹ ṣe ìwádìí yín dáadáa, kí ẹ má ṣe sọ ohun tí ẹ ò mọ òtítọ́ tó wà níbẹ̀, ẹ má ṣe sọ èrò inú tiyín. Orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá kì í ṣe orílẹ̀-èdè tí ẹ lè sọ ìsọkúsọ sí. Gbogbo ẹni tí ó bá sọ ọ̀rọ̀ òdì sí DRY, ẹ̀ṣẹ̀ ni o. Ẹni tí ọ̀rọ̀ DRY kò bá yé kó lọ sórí iléeṣẹ́ wa ní ayélujára www.democraticrepublicoftheyoruba.com. Ẹ lè tún lọ bá olórí orílẹ̀-èdè ìlú tí ẹ wà tàbí kí ẹ lọ béèrè ní gbàgede àgbáyé.
A fẹ́ kí àwa ọmọ Yorùbá ó mọ̀ wípé tẹlifíṣàn tí à ń lò, IYPDRY TV, àti ìwé ìròyìn ojoojúmọ́ Òmìnira IYPDRY, tí ọmọ Yorùbá ni o. Ọmọ Yorùbá ló ní méjèèjì, kì í ṣe fún ẹnì kankan. Ara ìgbékalẹ̀ fún ìran Yorùbá ni. Àkọ́kọ́ irú rẹ̀ sì ni ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ara ìgbésẹ̀ tí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá gbé ni. Gbogbo ohun tí a bá fẹ́ gbọ́ nípa orílẹ̀-èdè wa, ibẹ̀ ni a ó ti gbọ́ ọ. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà lè lọ síbẹ̀ láti mú èyí tí ó bá wù wọ́n fún ètò wọn láti bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, nítorí pé kì í ṣe fún ẹnì kankan rárá. Ọmọ Yorùbá ló ní méjèèjì.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, kéré o.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà.
Ènìyàn bí àṣìtáánì ni àwọn òyìnbó wọ̀nyí.
Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni pípadà sí orírun wa.
Ìwà ìkà agbésùnmọ̀mí Nàìjíríà.
Gbèsè ń gorí gbèsè.
Ẹ bá wa ká lọ sínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tòní.
Ọpẹ́ ni fún Ọlọ́run Ẹlẹ́dàá wa tí ó gbà wá lọ́wọ́ ìdẹkùn àwọn òyìnbó aṣekúpani, bí bẹ́ẹ̀ kọ́, kí ni à bá máa sọ nírú àkókò báyìí? Dókítà kan tó jẹ́ ọ̀kan lára àwọn ògbóǹtarìgì nínú ṣíṣe àyẹ̀wò oògùn òyìnbó ní orí ayélujára ló ń ṣe àlàyé ewu ńlá tó wà nínú abẹ́rẹ́ àjẹsára COVID. Ó ṣe àlàyé pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe é láti fi ṣe àkóbá fún àwọn nǹkan ẹlẹgẹ́ nínú ara ni, pàápàá fún àwọn obìnrin láti má lè bímọ mọ́. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó fi iṣẹ́ ìtúsílẹ̀ àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), lé ìyá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́ láti gbà wá lọ́wọ́ àwọn ìgbìmọ̀ ìkà. Ní kété tí a ti ṣe ìkéde orílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá (DRY) ní ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì tún ti ṣe ìbúrawọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ, ní ọjọ́ 12 oṣù Igbe 2024, ìjọba wa sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu. Màmá wa MOA ti sọ fún wa pé nínú àlàkalẹ̀ ìṣèjọba wa, ààbò tó péye yóò wà fún ẹ̀mí gbogbo àwa ọmọ Yorùbá. Nítorí náà, ètò ìlera jẹ́ pàtàkì fún gbogbo ará ìlú kí oògùn òyìnbó kan tó wọlé sí orílẹ̀-èdè wa.
A ó ṣe àyẹ̀wòo rẹ̀ fínnífínní láti rí i dájú pé kò ní ṣe ìpalára fún ara tàbí ẹ̀mí. Ní àfikún, ewé àti egbò náà yóò jẹ́ lílò ní àwọn ilé-ìwòsàn wa, bẹ́ẹ̀ sì ni kò ní sí ìgbìmọ̀ kankan tí yóò fi agbára mú ọmọ Yorùbá láti gba abẹ́rẹ́ àjẹsára nítorí orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni ní orílẹ̀-èdè DRY.
Ìṣẹ̀dá àwa ọmọ Yorùbá yàtọ̀ gedegbe, ẹyin lójú Olódùmarè ni a jẹ́. Gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ wípé Olúwa ló ní kí a padà sí orírun wa ní dédé ìgbà yìí àti ní dédé àsìkò yìí. Èyí túmọ̀ sí pé kí a padà sí àwọn ohun tó bá ìṣẹ̀dá wa mu. Àkọ́kọ́, a ò gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹ̀yà mìíràn láti ṣe ìjọba, torí orílẹ̀-èdè aṣèjọba ara ẹni ni wá. Ẹ̀kejì ni pé a ní láti padà sí èdè wa, èyí tí a sì ti bẹ̀rẹ̀ báyìí. Bákan náà, àṣà wa, pàápàá jùlọ àwọn oúnjẹ ìbílẹ̀ Yorùbá. Nítorí èyí tí ó jẹ́ ti ìṣẹ̀dálẹ̀ wa, ìyẹn ló bá ara wa mu, ó máa ṣe ara wa ní àǹfààní. Màmá wa MOA sọ fún wa pé àwọn tó bá ń ta oúnjẹ ìbílẹ̀ Yorùbá gbọ́dọ̀ ṣe é ní ọ̀nà tí àwọn ìyá wa ń gbà ń ṣe é ní ayé àtijọ́. Pákò tí a fi ń fọ eyín wa, èyí pẹ̀lú ohun tí a máa gbé lárugẹ. Ó ní àǹfààní tí ó ń ṣe fún eyín wa tí àwọn nǹkan tí a fi ń fọ eyín wa ní ayé òde òní kò lè ṣe. Nítorí èyí, àyè kò ní sí fún ẹnikẹ́ni láti bu ẹnu àtẹ́ lu ohun tí ó jẹ́ ti ìbílẹ̀ wa. A ti mọ̀ pé kò sí àyè fún oúnjẹ tàbí irúgbìn ayédèrú ní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Bẹ́ẹ̀ náà ni a ó máa lo ewé àti egbò fún ìtọ́jú ara wa, tí a ò sì ní jẹ́ kí ẹnikẹ́ni ó tàbùkù bá ohunkóhun tó jẹ́ ti ìṣẹ̀dálẹ̀ Yorùbá, nítorí wípé ohun àmúyangàn ni wọ́n jẹ́ fún wa.
Ẹni tí ó yẹ fún ọgbà ẹ̀wọ̀n tó múni sí àtìmọ́lé ọlọ́pàá. Ìlú agbésùnmọ̀mí Nàìjíríà tó ń jẹ gàba lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá (DRY), ń kọjá àyè rẹ̀ lórí ilẹ̀ àwọn baba ńlá wa. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti orí ayélujára X ní fọ́nrán kan tó ṣe àfihàn bí wọ́n ṣe kó obìnrin, ọkùnrin àti ọmọ kéékèèké papọ̀ sínú àtìmọ́lé kan náà ní àgọ́ ọlọ́pàá ní Márọ̀kọ́. Kí wàá ní ẹ̀ṣẹ̀ tí ẹlẹ́ṣẹ̀ ajẹgàba Nàìjíríà kà sí wọn lọ́rùn? Wọ́n ní wọ́n wà níta lálẹ́, ó mà ṣe o. Ọmọ Yorùbá kò tún lè rìn ní àlàáfíà ní orí ilẹ̀ àwọn bàbá rẹ̀ mọ́. Ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), níbikíbi tí a bá ti rí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bí eléyìí, ẹ jẹ́ kí a máa ya àwòrán tàbí ṣe fídíò tí ó gbé ojú àwọn ọ̀daràn ọlọ́pàá agbésùnmọ̀mí Nàìjíríà báyìí síta, kí a sì ṣe àkíyèsí agbègbè náà. Yàtọ̀ sí pé ìwà ọ̀daràn gbáà ni bí àwọn ọlọ́pàá apanilẹ́kúnjayé Nàìjíríà ṣe wà lórí ilẹ̀ Yorùbá títí di àkókò yìí, ìwà títẹ ẹ̀tọ́ ẹni lójú mọ́lẹ̀ ni wọ́n hù yìí. Èyí kò lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè DRY rárá níwọ̀n ìgbà tí ẹni náà kò bá ti hu ìwà ọ̀daràn.
Kí ni a bá fi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún àṣeyọrí jíjáde tí a ti jáde kúrò nínú àrírímáṣe Nàìjíríà nípasẹ̀ iṣẹ́ tó gbélé màmá wa lọ́wọ́, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá? Ìdí ọpẹ́ wa ni pé ṣé bí àwa náà ìbá ti máa yí láti inú gbèsè kan sí òmíràn nìyí. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ lórí ayélujára sọ pé bílíọ̀nù 1.5 ó lé ní ẹgbẹ̀rún lọ́nà 70 dọ́là ní gbèsè tí ìlú agbésùnmọ̀mí Nàìjíríà tó ń fi agídí dúró sórí ilẹ̀ wa DRY tó ti yá lọ́wọ́ Ilé Ìfowópamọ́ Àgbáyé. Gbèsè ń yí lu gbèsè fún wọn níbẹ̀. Ṣé èyí kò tilẹ̀ kàn wá tí kò bá ṣe ti ipá tí wọ́n fi dúró lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá (DRY), a ti ṣe ìkéde òmìnira wa ní ogúnjọ́ oṣù Bélú 2022. Bẹ́ẹ̀ ni a ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Nítorí èyí, gbèsè yòówù tí ajẹgàba Nàìjíríà ìbáà jẹ kò kàn wá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe sọ, 500 mílíọ̀nù dọ́là yóò wà fún ọ̀rọ̀ ìṣèjọba tí ó fa ìlọsẹ́yìn fún ètò ẹ̀kọ́ àti ti ìlera. Àwa ò mọ ìtumọ̀ gbólóhùn gbọrọgbọ yìí. Ìgbà tí wọ́n bá ti fẹ́ kówó jẹ ni wọ́n máa ń sọ àwọn òyìnbó òfò tí kò ní ìtumọ̀. Ṣùgbọ́n 500 ó lé ní ẹgbẹ̀rún lọ́nà 70 dọ́là mìíràn wà fún ètò ìwòsàn fún àwọn obìnrin, ọmọdé àti ọmọ tí kò kọjá ọdún 13. Tí a bá lọ tí a bá bọ̀, ibì kan máa wà tí ọ̀rọ̀ abẹ́rẹ́ àjẹsára máa jẹyọ. Fún ìdí èyí, kí àwa IYP ó ṣọ́ra dáadáa nítorí àwọn obìnrin àti àwọn ọmọdé náà ni wọ́n kọ́kọ́ máa ń dojú kọ. Ohun tí ó bá ti yàtọ̀ sí ohun tí ìjọba adelé wa bá sọ, kí a má ṣe lọ́wọ́ sí i.
Ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People, IYP, ṣé Fúlàní ti fi ẹran jẹ oko yín rí ni? Tàbí ẹnikẹ́ni fi ọwọ́ ọlá gbá yín lójú, yálà wọ́n wó ilé yín tàbí wọ́n gba ilẹ̀ yín, ẹnikẹ́ni ìbáà wù kó jẹ́, ẹ̀yin ẹ ṣe fídíò oko, ilẹ̀ tàbí ilé náà, tàbí kí ẹ ya fọ́tò rẹ̀ pẹ̀lú àlàyé àti ẹ̀rí kí ẹ fi ṣọwọ́ sí ìkan nínú àwọn nọ́mbà wọ̀nyí: +46 76 626 9206, +44 74 82 430 290 tàbí +44 79 39 269 900. Ẹ tún gbọ́ àwọn nọ́mbà náà lẹ́ẹ̀kan sí: +46 76 626 9206, +44 74 82 430 290 tàbí +44 79 39 269 900. Èyíkéyìí nínú àwọn nọ́mbà mẹ́tẹ̀ẹ̀ta yìí ni kí ẹ fi fídíò tàbí fọ́tò pẹ̀lú àlàyé oko tí Fúlàní fi ẹran jẹ, ilé tàbí ilẹ̀ tí ẹnikẹ́ni fi ọwọ́ ọlá gbá yín lójú tí wọ́n gbà á lọ́wọ́ yín tàbí tí wọ́n wó o, ẹ fi ránṣẹ́ sí ìkan nínú àwọn nọ́mbà wọ̀nyí. Kò sí ẹnikẹ́ni tí ó lè fi ọwọ́ ọlá gbá IYP lójú o. Ìjọba wa ti bẹ̀rẹ̀, ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Gbogbo ọmọ Yorùbá la jọ ní ilẹ̀ Yorùbá, àparò kan ò ga jù kan lọ nílẹ̀ Yorùbá.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Kí a tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ènìyàn bíi àṣetánì ni àwọn òyìnbó wọ̀nyí.
Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, ohun tí a gbé yẹ̀wò lónìí ni pípadà sí orírun wa.
Ìwà ìkà agbésùnmọ̀mí Nàìjíríà.
Gbèsè ń gorí gbèsè.
Èyí lópin ìròyìn tòní, ẹ máa yáṣẹ́ o.
Ìròyìn Yorùbá.